Ògúnmọ́lágbè, Ògúnmọ́lágbè. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Rẹ̀mídé Alárìíyá àjíire bí, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo porúkọ tèmi yí padà, Ìrèmídé Alárìíyá. Èwo ni mo tún mú wá sórí ìkànnì lónìí? Ògúnmọ́lágbè. Ògúnmọ́lágbè, ọkùnrin ogun. Tìdúró tí ìjókòó, like ogun ni. Guys, ẹ̀yin tèmi, ẹ ṣé Ògúnmọ́lágbè wá ní apá kejì àbí òní? Ẹ tí wọ́n bá yẹn ṣe níbí báyìí náà, yẹn bá mi dé gbẹ̀yìn fídíò yìí. Ó lè máa fi mọ̀ bí Ògúnmọ́lágbè ó ní apá kejì àbí òní. Ẹ bí lẹ máa ti wá rí Ògúnmọ́lágbè wò orí Sandra Okun, I don't know, Okunsuwa, ibẹ̀ Okunsuwa TV, ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún, ibẹ̀ lẹ máa ti rí wò ní in full. Sandra Okunzuwa TV, ibẹ̀ lẹ máa ti rí Ògúnmọ́lágbè wò. Ẹ̀yin tèmi, ẹ gbéra sọ báyìí, kẹ́ lọ sórí Sandra Okunzuwa TV, kẹ́ ẹ lọ wo Ògúnmọ́lágbè níbẹ̀. Ibẹ̀ ló ti ń ṣe àfikún ẹ̀, ibẹ̀ ló ti ń ṣe àfihàn ẹ̀ ní kíkún. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí mi sọ ìtàn díẹ̀ kékeré fún yín lórí eré àgbéléwò tàpàkọ́lé ẹ̀ ní Ògúnmọ́lágbè. Èèyàn, báwo ṣe fẹ́ sọ, èèyàn lèèyàn máa jẹ́ this life. Ẹ jẹ́ ká máa mú ìlérí wa ṣẹ. Ká má máa dalẹ̀. Ẹni tó bá dalẹ̀ ò ní dalẹ̀. That's it. Èèyàn tó mú ẹ láti inú igbó, like ó lé ẹ nínú ìlú tọ̀dọ̀ tiẹ̀ pé ò ń ṣe èèyàn, like bad luck ni ẹ́. Ó wá mú ẹ nínú igbó tó ti fẹ́ kú tán. Ó mú ẹ, ó gbé ẹ wá sínú ìlú tọ̀dọ̀ tiẹ̀. Ó tọ́jú ẹ. Àwọn èèyàn, ẹni tó fẹ́ fẹ́ tó nífẹ̀ẹ́ sí, ó lọ ṣèké ẹ fún wọn nínú ìlú ẹ pé ẹnìkan ti gbà ẹ́ sọ́dọ̀. Àwọn yẹn tún wá wá torí tiẹ̀. Ó fi ẹ̀mí tiẹ̀ lẹ̀ fún ẹ pé ó sọ fún kábíyèsí pé tí bad luck bá ṣẹlẹ̀ nínú ìlú àwọn, kí ẹ̀mí òun lọ sí. Èèyàn tó ṣe bẹ́ẹ̀ yẹn fún ẹ, ó ta nǹkan tó ní, ó fi rán ẹ lọ sí abroad tó fẹ́. Ó wá dé, ó dé láti abroad tán. Ó mọ̀ tẹ́lẹ̀ ìgbà tó fi mú ẹ nínú igbó pé kinní kan, pé kò ń ṣe taste ẹ, kò ń ṣe spec ẹ, ó mọ̀ ń gbà yẹn àbí? Ó wá dé tán, ó wá ní ọmọ kábíyèsí kan ló fẹ́ fẹ́. As how now? How is that possible? How is that possible? And ẹni yìí tó tún wá mọ̀ nítorí tiẹ̀, ẹbọra kan yọ sí pé I don't know. This life, ẹ jẹ́ ká máa mú oore. Ẹ má yẹ ká máa betray. Ẹ jẹ́ ká máa nǹkan, oh my God. Nǹkan tá bá, a máa sọ pé ká máa sọ pé torí nǹkan tí èèyàn fẹ́ gbà nísìn, kẹ́ ẹ máa wá máa sọ nǹkan tẹ́ ẹ lè ṣe. Why ìgbà tó fi ń sọ fún ẹ pé kó má betray òun, why tó fi sọ pé, "Ah, mi ì lè fẹ́ ẹ o, o ṣe kíní o, o ṣe spec mi o," why tó fi sọ ń bẹ̀? Ẹ̀kọ́ tèmi rí kọ́ nínú eré àgbéléwò yìí ni pé kò dá kíyàn máa promise tí yóò ní mú ṣẹ. Kò dẹ̀ dá kíyàn máa, like, kò dá. Ẹni tó bá dalẹ̀ ò ní dalẹ̀. Eh? Eh, baby. Eh, baby. Eh, ọmọ ọ̀ràn. Ọmọ ọ̀ràn tó sọ láàrí ìkẹ́. I don't know. Mi ò mọ̀ nǹkan tí mo fẹ́ sọ. Ògúnmọ́lágbè. Mo like bó ṣe tó ṣe ṣe yẹn. And ọmọ ọba náà, Adé, I like the way you did. Like, bó ṣe lé kúrò ẹ̀ ló dá. Èèyàn tó gbà ẹ́ nígbà òjò tó wá ṣe kíní, even though tó bá, hey, I don't even, mi ò mọ̀ nǹkan tí mo fẹ́ sọ mọ́. Torí movie, mo, àwọn èèyàn náà ló máa ń bá èèyàn jẹ́. Like, èèyàn lèèyàn máa jẹ́ ṣá. Alára lẹ́fẹ̀ẹ́ ní gbogbo wa. But ẹ wò ó, a máa ní láti máa fọ̀ wọ́n kíní, láti máa tọwọ́ ẹ̀ bọ̀lẹ̀ díẹ̀díẹ̀. Ẹ dákun. Tá bá ń ṣe báyìí, òun náà ni ìlú wa ò fi ṣe kíní. Ọlọ́run, má jẹ́ kí n sọ̀rọ̀ jù jàre. Àbí? Like, òtítọ́. Ó dáa kí èèyàn máa ṣòótọ́. Ẹni tó bá ń ṣòótọ́, like, tó mú ìlérí ẹ̀ ṣẹ, kò ní máa ní kíní, problem, I don't know. Ẹ̀yin tèmi, mi ò rí jù bẹ́ẹ̀ lọ. Bí mo ṣe sọ láti bẹ̀rẹ̀ pé ṣé Ògúnmọ́lágbè ṣé ó ní apá kejì, kò ní apá kejì, ibẹ̀ ló parí sí. This movie is very, very interesting. Like, you will learn, èèyàn máa learn a lot nínú movie yìí.
Movie yìí kọ́ wa ní a lot, like I learn, mo learn a lot nínú movie yìí. Ẹ̀yin tèmi, ẹ lọ sórí Sandra Okunzuwa TV, kẹ́ lọ wo Ògúnmọ́lágbè níbẹ̀. You will check it, you will love it, you will love it. This movie is very very interesting, guys. Ẹ̀yin tèmi, ibi tẹ́tí mówó tẹ́tí fi létà kò ní tán bí àpò yín ò ní gbé láṣẹ Èdùmàrè. Ojú tẹ fún owó ní fọ́, ojú tẹ fún gbà náà kò ní di láṣẹ Èdùmàrè. Àbùdí ń tolókun, àbùdí ń tọlọ́sà, Ọlọ́run bá ń bùkún everybody láṣẹ Èdùmàrè. Èmi ní tiyín tòótọ́, Ìrèmídé Alárìíyá. Á tún máa pàdé o. Ẹ̀yin tèmi, ẹ má bẹ̀rẹ̀ láti comment, láti share, láti like and láti subscribe sórí channel wa, guys. Èmi náà di àwọn ní guys, guys, no. So ẹ̀yin tèmi, ó dàbọ̀, ire o. Clock it, bye bye.